الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
Ọba tí ó ní àkúláyé di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Kò sì wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní ẹrú aláìmoore. Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣàlékún orí ẹni.
آمين.
Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará lẹ́nu nẹ́bí, bá wọn sàbí ẹ̀ adápadà sí orí ẹ̀. Ọlọ́run ṣe ní ohun tí a yẹ lérè ní ìhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn tí wọ́n ti lọ, Ọlọ́run ó bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọ́n, yóò sí àbọ̀ wọn. Ọlọ́run bá wa kàn án gòkè, ìwọ Ọlọ́run mọ iye wọn jù wá lọ. Ọlọ́run jẹ́ kí àwọn àdá fún wọn jẹ́ lọ.
آمين.
Ọlá àti la ilaha illallah. Tó bá bá wa Imam Mujaddiduddin Damar, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa dídígbà jẹ́ kí àwọn àdá fún wọn. Bàbá wa dídí, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa kọ́mọ́nkéwú wọn fún karama kìyàmà mọ́ jẹjẹrẹ ayẹfà tí wọn lọ́wọ́ ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa Alhaji Mustapha gbọ́dọ̀ sí ayọ̀gbọ́, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn. Àfọwọ́ Qamaruddin Hussein, Ọlọ́run bá yọ́nú sí àbọ̀ wọn. Àfọwọ́ Sofiyullah Hamza, Ọlọ́run kẹ́ wọn gẹ̀ wọn. Àfọwọ́ Mufaddal Atiq, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn. Àfọwọ́ Abdul Jalil Thabit, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Àwọn tí wọ́n bí wa ní bàbá níyà tí wọ́n ti kọjá sálkìyàmà, gbogbo àwọn tí wọ́n já wọn olóore wa tí wọ́n ti lọ, Ọlọ́run ọba wa kẹ́ wọn, Ọlọ́run ọba wa gẹ̀ wọn, Ọlọ́run wa yọ́nú sí àbọ̀ wọn. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Ẹ̀yà àtọrọ fún ọba wa Imam àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاءه وأحاطه الله بحفظه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀ tó tó wọn sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wa, máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wa. Èyí tó ti dá méjì ó di ìbàjẹ́, tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi ṣètò mú gba àwọn kọ́mọdé wọn rí ṣe kí àgbàlagbà wọn. Wàhálà ní ìtọ́ka ní jẹ́ àwọn ọmọdé wọn lọ́rẹ̀ jálùbákẹ́ àwọn ọmọ pẹ̀lú tiwọn náà lọ aláìkú méjì Ọlọ́run. Àríyá tọrọ fún gbogbo àwọn àfa, àwọn imam ní àgbáyé, Ọlọ́run bá kún wọn. Gbogbo àwọn àfa tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run láàyè yìí lọ́lọ́kan òjọ̀kan, Ọlọ́run mójútó lè kó wá.
آمين.
Yẹlẹ kó wá olójújọ́ náà kó wá gbáyé, Ọlọ́run fi kó wá ní àyàbalẹ̀ ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run jẹ́ kí wọ́n láṣepẹ́ kán láṣẹ jìnnà, má jẹ́ wọ́n ṣàárẹ̀, má jẹ́ wọ́n kú sósó, má bala ká iná jẹ́, fi wọ́n láyà balẹ̀. Ọba tí ń kún wọn tí fi ń gba ṣíṣe àyìnbá lè rí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run mọ̀ ìṣe àdánwò fún kó wá múládé bàbá bàbá wa Ní alkiyama, bàbá wa Ṣítù Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ ẹ̀sìn náà bá wọn, àwọn àfa, àwọn ìyá àdín láwọn sàmàrí tí wọ́n jọ ṣiṣẹ́ ẹ̀sìn tí wọ́n ti lọ, Ọlọ́run bá pa wọn kò kẹ́.
Àmín.
Wala àti la ilaha illallah. Àwọlé markaz òní tó ká kò sì ní dàrú. Wala àti la ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa tí Ọlọ́run fi wọ́n ṣe sábàbí ètò yìí, ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe. Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, má já wọn kulẹ̀, ibi wọn ò gbèrè ládàá rẹ̀, Ọlọ́run má jẹ́ wọn pa sánbẹ̀.
Àmín.
Fi wọ́n láyà balẹ̀, jẹ́ káwọn ọmọ ó tẹ́wọ́ bọ́ láàrin lọ́dọ̀ tiwọn náà. Ọba tó fi àwọn sọ bàbá àti ìyá lórúkọ rẹ̀, Ọlọ́run fọmọ sàwọn náà lórúkọ rẹ̀.
Àmín.
Fọmọ gbé wọn ga, kó fọmọ fún wọn ní ìkọ́, má fọmọ tẹ́ wọn, kó sì má fọmọ tí wọn. Wala àti la ilaha illallah. Kó wá múlá ní bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, wọ́n wá ṣe wọ́n lẹ́ni tó pè lọ́kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́ni tó pè lọ́jẹ́ríà.
Àmín.
Kárí àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti bọ́ sàkèyàmà, Ọlọ́run wọn bá wa kẹ́ wọn bí wọ́n yóò yọ̀n sáàbọ̀ wọn.
Àmín.
Wala àti la ilaha illallah. Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run yóò bá wọn kẹ́ wọn kíkẹ́ táyé. Inú iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ó jóná.
Àmín.
Gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ láwọn òṣìṣẹ́, Ọlọ́run bá a máa tọ́jú wọn, kó máa tọ́jú ilé wọn, kó sì máa tọ́jú ọ̀nà fìfàyàbalẹ̀ sọ́nà wọn. Gbogbo táwọn náà ń ṣiṣẹ́, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà ó sì wọn wáyé pa ẹ̀. Wala la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àwọn náà ní tẹnugbó lọ bí ọwọ́, àní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kọ̀rọ̀ ò ní kóná mọ́ tiwa.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó gán tiwa. Àwọn yìí fáwọn òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà. Ìmọ̀ àmọ̀lélẹ́ tí wọ́n lọ fara lé tí wọ́n lọ fara tó ti gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
Àmín.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run máa jẹ́ àjọrò lójú ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsún jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgarí sún.
Amúgarísùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run Rabbi ń bẹ lẹ́yìn amúgarísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
A kí Ọlọ́run.
Allah.
Ọba tó ní ẹ̀tọ́ ká máa kí, ká sì máa kí, ká sì máa yìn gbogbo wa.
Allahu Akbar.
Ọlọ́run ọba bá lẹ́gbẹ̀rún ahọ́n, ìwọ la ìdúgbẹ́ fún. Bá a sì lẹ́gbẹ̀rún ètè, ìwọ Ọlọ́run láyé ìdúgbẹ́ fún. Ó ṣe àpò òṣè òwe èyí tó kù lẹ́yìn wọn sábà bá wa ṣe. Èyí tí ó máa jọ̀rọ̀ wa ní àsìkò wọ̀nyí.
At-tahdhir.
Òun náà ní at-tahziru min al-israfi wat-tabzir. Òun náà ní ìwániníṣọ́ra níbi ìkọjá àlà àti ìmọ̀ nánà àpà. Bàbá wo àgbékalẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, el-israfu, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Bákan náà at-tabdhir, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àwọn àfáà elédè wọ́n sọ fún wa pé el-israfu mujawazatul qasd. Ihun tá à ń pè bẹ́ẹ̀ ni ìtayọ òdiwọ̀n, ìtayọ ìwọ̀ntúnwọ̀nsì nínú nǹkan tá a bá ṣe, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bákan náà, bá a bá fẹ́ wá lọ sọ́dọ̀ àwọn olófin tó tó, àwọn tí wọ́n ń yànnàná ìtumọ̀ ọ̀rọ̀, wọ́n sọ pé gbogbo ohun tá a lè pè ní ẹ̀lì ìsìrọ́fún ni kí ni?
Huwa sarfu shay'i fima yanbaghi zaidan ala ma yanbaghi.
Òun náà ni kí á ná nǹkan, ká darí nǹkan, ìní pé ká ṣe nǹkan sójú ń tọ́tọ́. Ìhun tọ́tọ́ la ṣe, a máa tún wá tayọ àlà níbi nǹkan tọ́tọ́ náà. Ìṣe nǹkan sójú ẹ̀ pé kínní yìí ọ̀dà ọba mu Ká tún wá tayọ àlà níbi bíbá mu ni, òun là ń pè ní ìtayọ ẹnu àlà, ìkọjá àlà, ìkọjá òdiwọ̀n tó yẹ láàyè tó yẹ. Bákan náà, àwọn àbá sọ fún ẹ pé àsárùfò tajawuzu lè hádì fi kulli fi'lin.
يفعله الإنسان وإن كان ذلك في الإنفاق أشهر.
Ìtayọ ẹnu àlà táwa ń wí, ìkọjá ààyè, òun náà ni kéèyàn kọ́gbẹ́rù gbọ̀nrín níbi ibi tó yẹ kó ṣe nǹkan sí, kó tayọ ẹnu àlà níbi gbogbo iṣẹ́ tí ó bá ṣe láyé. Bí ó bá jẹun, yóò tayọ àlà. Bí ó bá mu, yóò tayọ àlà. Kódà bí ó bá ṣe tọlọ́hun gan, yóò tún ṣe ìtayọ àlà mẹ́. Èyí là ń pè ní ẹ̀lì sírọ́ọ̀fù, ìgbẹ́rù kọjá erí, ìtayọ ẹnu àlà. Ìsìláàmù kí wá nílọ̀ ń pa rẹ̀, ó sì wá wa níṣọrí ń pa rẹ̀. Nítorí pé kí ni ìtayọ ẹnu àlà tá a wí nípa gbogbo ohun téèyàn ọba ṣe láyé, kọ́dà èyí tó wá hàn jù táwọn èèyàn tá a máa ń rí jù tó pọ̀ jù tó hàn, òun náà ni inú nínú owó níná, níbi níná owó kéèyàn tayọ àlà níbẹ̀. Bó ti wá rí yìí náà, àwọn kan tún sọ fún wa pé tá a bá fẹ́ wo ìtayọ ẹnu àlà gẹ́gẹ́ bí ìtumọ̀ táwọn àáfàá tí wọ́n mú wá fún un.
هو إنفاق المال الكثير في الأغراض الخسيس.
Òun náà ni ìná owó tọ́pọ̀, ìná owó tabua lérí nǹkan yẹpẹrẹ, sí nǹkan lásán, sí nǹkan tí kò sáǹfààní oore nǹkan mẹ́, ìtayọ àlà ni. Lẹ́yìn náà, nígbà tí wọ́n tún mú wá, òun ni pé tá a bá tún fẹ́ wo ìtayọ ẹnu àlà gẹ́gẹ́ bí ìtumọ̀ táwọn àáfàá ń fún fún.
أن يأكل الرجل ما لا يحل له أو يأكل مما يحل له فوق الاعتدال.
Ìtayọ ẹnu àlà òun ni kéèyàn gẹ́gẹ́ bí jíjẹ kó jẹun tí ò lẹ́tọ̀ọ́.
أو يأكل مما يحل له فوق
Kó jẹun tí ò lẹ́tọ̀ọ́ àbí kó wá jẹun tọ́tọ́, kó wá jẹun tọ́tọ́, kó wá tayọ déédéé ń tó yẹ kó jẹ.
ومقدار الحاجة.
Àti ìwọ̀n tó nídìí tí ikùn ẹ̀ nídìí tó yẹ kó jẹ, kó tayọ ẹ̀. Bíi lápèjúwe, ẹni tó róúnjẹ olóúnjẹ tí kì í ṣòun lọ yọ owó àbí kò ṣe wàhálà tí ọmọ bó ṣe dé, ọwọ́ àrí pọ́únjẹ pọ̀ ńlẹ̀, ebi sì ń pa á lóòótọ́. Nínú ẹ̀tọ́ kó jẹun, kó sì jẹ déédéé ohun tí ikùn rẹ̀ tó lè gbà tí ó lálàáfíà. Àmọ́ ìtayọ àlà lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ti já sí pé ohun tọ́tọ́ lọ́jẹ yọ wà ní tó bó ṣe wà bá a ṣe rí bẹ́ẹ̀ láṣẹ jẹ́. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa sábà lápètì nígbà wọ́n bá débi ìnáwó nínáwó, wọ́n máa gbélé yìí wá jíjẹ ni, wọ́n gbé tọ̀hún dé mímì ni, wọ́n gbé léyìí wá híhan ni, yóò ti wá fi gbogbo ibi tó yẹ kó fi mí yóò fi jẹun ká, yóò tó wá mú nǹkan lé lérí àti wá dìde ó di ìṣòro. Irú àwọn aláwọn ni ìtayọ ẹnu àlà ni, ìṣera ẹni léṣe ni, tí ọmọ wa jẹ́ nǹkan ìnira. Ìsìláàmù wọ́n á níṣọ̀rí mẹ́.
وقيل الإسراف تجاوز في الكمية فهو جهل بمقادير الحقوق.
Ihun tá a tún pè ní ìta ẹnu àlà yìí, òun náà ni kéèyàn kó ṣàṣejù, kó tayọ níbi òdiwọ̀n. Ẹ̀rí pé ìwọ̀n báyìí lọ́tọ̀ láàyè báyìí, ká wá ṣe kọjá àbí ká ṣàyìmọ̀ òdiwọ̀n ẹ̀tọ́ tó yẹ ká fún nǹkan kọ̀ọ̀kan, ká ṣàyìmọ̀ rẹ̀ pé ẹ̀tọ́ báyìí ló yẹ ká fún nǹkan, ká wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ní jẹ́ ìtayọ ẹnu àlà níbi gbogbo nǹkan. Bàbá wo àtẹ̀bùzír, àtẹ̀bùzír tá a mọ̀ sí ìnáná àpà, òun náà ní infaqul mali fi ghairi haqqihi. Òun náà ní ìná owó, ìná owó síbi tí ọ̀tọ̀. Ìná owó síbi tí ọ̀tọ̀ yìí là ń pè ní ìná àpà, bùtùlù, bùtùgbẹ́ tí ọmọ kó mi ajá dà sílé ẹran. Irú àwọn aláwọn ni àtẹ̀wùzírí sọ̀rọ̀fù ṣe yìn fi màlá yàmbájí, kéèyàn máa náwó sí ohun tí ọ̀tọ̀, kó máa náwó sí ohun tí ó yẹ, Kọ́ máa run dúkìá ọwọ́ àánú ẹlòmíì níbi ìgbà tí ìná àpà tọ́wọ́ lára dáadáa, tí ìná àpà tó sinlẹ̀ lára rẹ̀. Gbogbo ohun tó jẹ́ dúkìá tóbi ní, gbogbo ohun tó jẹ́ góòlù táwọn òbí ní, ìná àpà sílẹ̀ sí lára. Bí ń ṣe ń gbé tí ń sọ ọ́ dowó nìní, yọ kàn gbé e fún wọn ni wọ́n yọ lọ sọ́nù, yọ padà dé. Ìsì ń ba nǹkan jẹ́, torí gbogbo onílà àpà láyé wọn a máa ba nǹkan jẹ́. Gbogbo onílà àpà wọn a ṣe àṣetayọ, wọn a sì ba ohun tí ó dá wọn a bà á jẹ́. Bẹ́ẹ̀ bá wà wò kí ló wà náà sí, ṣébi tọ́tọ́ ni àjẹbí tí ọ̀tọ̀ òun ni wọ́n máa run dúkìá sí. Èyí ni fi hàn wá pé àwọn nǹkan méjèèjì, ìtayọ ẹnu àlà níbi gbogbo ohun tá a bá ṣe láyé àti ìná ìná àpà níbi gbogbo ohun tá a bá ṣe láyé ní Ìsìláàmù kì wá nílò ń pa rẹ̀ wípé ọkùnrin wa ní, obìnrin wa ní, ọmọdé wa ní, alàgbà wa ní, ká ṣọ́ra. Ìdájọ́ ìná àpà àti ìtayọ ẹnu àlà níbi gbogbo ohun tá a bá ṣe, tá a bá wọnú Alukur'ani.
النهي عنهما في
Alukur'ani ọkọ̀ fún wa, ó kì wá nílọ̀ níbi ìná àpà, ó sì kì wá nílọ̀ níbi ìtayọ ẹnu àlà níbi gbogbo ohun tá a bá ṣe. Kùránì ní a'udhu billahi minash shaitanir rajim wa ati dhal qurba haqqahu wal miskin wa ibnas sabil wa la tubadhir tabdhira.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا.
Ọlọ́run ní ìwọ Muhammad.
وآت ذا القربى حقه.
Ànábì ò sí láyé mọ́. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáàlì ó máa nẹ́bí ọkùnrin yín, obìnrin yín.
آت ذا
Gbogbo àwọn ẹni tí wọ́n súnmọ́ yín mọ̀lẹ́bí. Ọlọ́run ní ẹ fún wọn ní ẹ̀tọ́ wọn, ẹ fún wọn ní ẹ̀tọ́ ohun tó bá tọ́kẹ́ ṣe sí sàkáàní wọn gẹ́gẹ́ bí ipò àtàyè tọ́lọ́run gbé yín sí.
والمسكين.
Ọlọ́run ní ẹ ṣe é fún wọn. Àwọn atẹ́wọ́gbọ́ rẹ, ẹ mọ̀ wò wọ́n nìyẹn.
وابن
Gbogbo àwọn tí wọ́n jọ wọn ojú ọ̀nà kò rí kan ṣe, kò rí fà, ẹ ṣe ẹ̀tọ́ fún wọn.
ولا تبذر تبذيرا.
Ní èdè wọn abẹ́ ti gbọ́n. Àmọ́ Ọlọ́run ní wala tubadhir tabdhira. Mọ́nà náà pa wà nẹ́bì.
صلى الله عليه وسلم.
La tubadhir tabdhira, mọ́nà ìnákùnà.
تبذر
Mọ́nà ìnákùnà. Ọlọ́run wá ń pe àkíyèsí àwa tá a jálù mà nẹ́bì sípa ọ̀rọ̀ ìnákùnà.
إن
Ìná ìná àpà, ìtayọ ẹnu àlà, nítorí pé bá a bá wọnú sáà tàwa yìí, ìnákùnà ń bẹ ń gbòòrò, ìnákùnà ń bẹ nulẹ̀, ó wà lọ́tún, ó wà lósì. Àárín ìnákùnà lọ́dọ̀ àwọn ẹni tọ́lọ́run tẹ̀ ṣe fún agbọ́ tiwọn. Ìwọ tálíkà náà tọ́ mọ̀ wọn ara rẹ tó ló fẹ́ bẹ́gbẹ́ pé Yorùbá ní eré òkú bíi tòde, ó fẹ́ lọ gẹ̀ẹ́ bíi tàṣàkẹ́. Ọ̀ngbà tí gbogbo ẹ̀ náà jọra wọn, èlò lówó okòwò rẹ tó fi ń ṣòwò. Ọ̀wọ́ náà máa wá ní wọ́n fẹ́ ṣèyàwó nínú ilé, wọ́n lọ mú aṣọ tó gọbọ yìí, tó wọ̀ ẹ́ gọbọ yìí, oní o gbọ́dọ̀ bá wọn gbẹ́gbẹ́ pé ìná àpàdé, ìná àpà tí ń bọ́ yín sí hòhò, ìná àpà tí ń bọ́ yín sí hòhò, tí ń sọ yìí di ẹni tí oṣù bá parí owó èpè tẹ́ lọ gbà tẹ́ máa wá sáré ká ẹlòmíì ọmọ kó tutù yọ ọmọ ẹ̀jẹ̀ yín, ó ti gbàgbé gbogbo ibi tó sáré lọ́tọ̀ lọ náà ìná àpà. Ọlọ́run kì í ẹni lọ ìgbé wa látọ̀ bá dìr
تبذيرا.
Má ná ìná àpà.
ولا تبذر تبذيرا.
Nítorí pé innal mubadhirina kanu ikhwana shayatin.
وكان الشيطان لربه كفورا. وكان الشيطان لربه كفورا.
Ọlọ́run ní gbogbo àwọn onínà àpà yányán, ọkùnrin wọn ni, obìnrin wọn ni.
إخوان الشياطين.
Ọlọ́run ní ọmọ ìyá ṣẹ́tánì ni wọ́n.
وكان الشيطان لربه كفورا.
Ọmọ ìyá èṣù ni wọ́n. Gbogbo ẹni tí ń bá ná ìná àpà, gbogbo olùtayọ àlà níbi níná, Ọlọ́run ní ọmọ ìyá ṣẹ́tánì ni wọ́n. Jẹ̀mọ́, kí là ń retí lọ́wọ́ àṣetánì tẹ́lẹ̀? Kò sóore kan tá ṣetánì fẹ́ ṣe wá bí ọ̀ṣà yìí dá, torí àṣetánì náà ni ọmọ mu ọlọ́mọ tiwọn pé lọ́ọ́ gbé kọ́ ọba jẹ́ kọ́ náà.
Lọ́fà ẹlòmíì nígbà tí láàpá ni tó bá sílẹ̀ dáadáa lára rẹ̀, gbogbo ohun tó bá jẹ́ nǹkan ọrọ̀, gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tá à ń tọ́jú, gbogbo nǹkan tí wọ́n lè fi ṣàǹfààní, yóò sì gbé, yóò lọ lù ń pópó, yóò lù ń pópó, yóò sì bá jẹ́, yóò bá jẹ́ tó yá sí pé kìnìún náà ní lábọ̀ rẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn onínàgbà kánú ikhwana shayatin.
وكان الشيطان لربه كفورا.
Àṣetánì ta sì rí, àṣetánì ta rí, kàfúrà lè rọ̀bí, ẹni tó jiyàn orí Ọlọ́run ọba ni, kò hùwà rẹ̀ sí sàkáni ọba tó ní, ó jiyàn orí Ọlọ́run, kò mọ kò ráyà àti dúpẹ́ lórí Ọlọ́run síbi ìtọ́tọ́. Ọkọ̀ ogun tí ń jẹ́ gbogbo ẹni tí bá wá ń tọ̀nà iná àpà, ọmọ Yéṣu ni wọ́n. Ìdájọ́ tí wọ́n bá dá fésù náà ni wọ́n máa dá fóun náà. Ọ̀dọ̀ ọkùnrin, obìnrin wa, ọmọdé wa, alàgbà wa, nípa ihun tá à ń pè ní iná àpà, kí a ṣọ́ra wa mẹ́, nítorí pé iná àpà yìí wàhálà rẹ̀ ọ̀pọ̀ ń gbòòrò. Ọmọdé ọ̀fẹ́ mọ̀ọ́mọ́, bẹ́ẹ̀ ni àgbà gan lára náà kò fẹ́ mọ̀. Bákan náà, Ọlọ́run tún kì wá nílọ̀ nípa gbogbo ohun tí ń jẹ́ ìtayọ ẹnu àlà. Bá a bá wọnú Al-Qur'ani, Ọlọ́run sọ pé ya bani Adam khuzu zinatakum inda kulli masjidin wa kulu washrabu wa la tusrifu innahu la yuhibbul musrifin.
يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين.
Ọlọ́run ní mo pé ẹ̀yin ọmọ ànábì Ádámà.
خذوا زينتكم عند كل مسجد.
Ọlọ́run ní ẹ ṣọ̀ṣọ́ yín nígbà tá ẹ bá fẹ́ lọ sí àyè ibùjọ́sìn.
عند كل مسجد.
Tẹ́ ẹ bá fẹ́ lọ sí àyè ìjọsìn ní mọ́sálásí, Ọlọ́run ní ẹ wo ohun tó da nínú aṣọ kẹ́wọ̀.
وكلوا واشربوا.
Ẹ wo ohun tó da nínú aṣọ kẹ́wọ̀. Ẹ̀kọ́ lèyìn ní gbogbo àwọn ẹni tí wọ́n á máa wọ agbádá tó ti kẹfin wá mọ́sálásí, gbogbo àwọn tí wọ́n á máa wọ agbádá tó ti gbérùkù wá mọ́sálásí lásùbà, tẹ́yìn ni wọ́n máa wá rùn kù. Ìdààmú ní máa ń jẹ́ fáwọn tó bá wà nínú sáfù.
يا بني آدم.
Gbogbo ìwọ náà, àbí jálábù tó ti pẹ́ lérí ìkọ́tẹ́ ẹ̀fọ́ tẹ́yà sí pé yọkàn máa rùn òórùn mọ̀nàmọ́ná, yọ́ máa gbé ẹlòmíì ní sísìn àbí kọ́ máa gbé wọn níkọ́. Ọlọ́run ní khuzu zinatakum inda kulli masjidin, ẹ mú ọ̀ṣọ́ kẹ́ṣe ńgbà tẹ́ ẹ bá lọ lé ìjọsìn. Bẹ́ẹ̀ bá sì wá mọ́sálásí lásùbà náà, ẹ dákun, ẹ gbìyànjú.
خذوا زينتكم عند كل
Ẹlòmíì wà nú èèyàn kò ní fọ ẹnu, ẹ máa mọ́, ẹ máa fọ gbogbo bẹ́ẹ̀ ti jìnrìn àti ohun tẹ́ ẹ jẹ lánàá ní tọ́ ba yín jìnrìn, ẹ ṣe ìmọ́tótó rẹ̀, ẹ mọ́ kẹ́ fi wálé ìjọsìn.
وكلوا واشربوا.
Ọlọ́run ní wákòlù, ẹ jẹ ẹ jẹun tọ́mọ́, washrabu, ẹ sì mu tọ́mọ́, wala tusrifu, ẹ má tayọ ẹnu àlà.
واشربوا. ولا تسرفوا. ولا تسرفوا.
Ẹ má tayọ ẹnu àlà o, nítorí ẹ dákun, ìbẹ̀rù Ọlọ́run fẹ́ sí lára àwọn ẹlòmíì mọ́.
إنه
Ṣe ẹ ráwọn àyà báyìí, bẹ́ẹ̀ lòmíì ọba jẹ ìjẹkújẹ, tí ọba mu ìmukúmu, tí ọba ṣèbàjẹ́, yóò sì mú àyà Ọlọ́run, yóò ní Ọlọ́run ní kùlú wá síra búlọ Ọlọ́run wí, kùlú wá síra búlọ Ọlọ́run ọba wí. Ọba náà ọ̀wá parí èyí tó kù tó fi kú tó ní wala tusrifu, ẹ má tayọ ẹnu àlà, ẹ má gbẹ́rù gbọ́n rí, ẹ má kọjá bí èmi Ọlọ́run ní kẹ́jẹ kẹ́mú.
ولا تسرفوا. إنه لا يحب المسرفين.
Mo fa àlà sí, mo fa àlà sí níbi ìwọ̀n, mo fa àlà sí níbi ń tẹ́jẹ̀. Ẹ má jẹ jẹkújẹ, ẹ má jẹ haramu, ẹ má jẹun tí ò lẹ́tọ̀ọ́, ẹ sì má mu tí ò lẹ́tọ̀ọ́. Wala tusrifu, ẹ má gbẹ́rùn gbọ̀nrín, inna Allaha la yuhibbul musrifin.
إنه لا يحب المسرفين.
Ọba tá a wí kò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí máa ń tayọ àlà.
إنه لا يحب المسرفين.
Gbogbo àwọn tí máa ń tayọ àlà, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí wọn. Àwọn tó já sí pé bàbá oúnjẹ olóúnjẹ, wọn á jẹ ní àjẹbì, wọn á jẹ, wọn á jẹ, wọn á gbàgbé ọjọ́ wọn tí wọ́n wáyé. Ẹlòmíì á jẹun bíi pé wọn ò fọ oúnjẹ kó jáde nígbà tó bá jókòó ní oúnjẹ olóúnjẹ, ó yẹ kójú ọmọ ti wá. Ẹlòmíì á sì jẹun, yóò wá mu ìmukúmu, yóò wá jókòó, yóò máa ranjú. Bó ti ń sọ pé nínú òun ṣe náà tó ń jẹ, bó ti ń jẹ nìyẹn, ọmọ kan ṣàyídá fún rẹ. Ọlọ́run ní ẹ má tayọ ẹnu àlà, bẹ́ẹ̀ bá jẹ ẹ jẹ níwọ̀ntúnwọ̀nsì, bẹ́ẹ̀ bá sì mu ẹ mu níwọ̀ntúnwọ̀nsì.
الله.
Wala tusrifu, ẹ má tayọ ẹnu àlà.
إنه لا يحب
Torí ọba tawí kò nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá jẹ́ olùtayọ ẹnu àlà, olùgbẹ́rùgbọ́nrí, olùṣekọjá ohun tá a rán, olùṣekọjá ohun tá a rán, tí ọ̀gbọ̀n ni tí ọ̀tọ̀. Ọlọ́run pè wá sí àkíyèsí. Ọlọ́run wọn ṣàfihàn ẹnì kọ̀ọ̀kan wá sí.
آمين.
Kọ́lọ́run kó wa máa ń ṣe.
آمين.
Subhanallah wa bihamdihi.
سبحان الله العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi a ti lọ òun ni pé ọba tó ní wá, ó ní ká jẹ, ká sì mu, ká má tayọ ẹnu àlà. Ìtayọ ẹnu àlà ni ìgbẹ́rùgbọ́n yìí ni. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá tayọ àlà, tó bá gbẹ̀rùgbọ́n rí. Òun làwọn àfáà wa ronú sí ẹ̀. Wọ́n ní wala tusrifu, gbogbo ohun tọ́lọ́run fẹ́ kọ́ wa ń bẹ̀ yan ọmọ ànábì Ádámù, Ọlọ́run ní ẹ má tayọ ẹnu àlà o.
أي لا تعطوا أموالكم فتقعدوا فقراء.
Bá a bá ní kẹjẹ kẹmu, ẹ má ná gbogbo ohun tá a fún yín ní dúkìá, ẹ má ná gbogbo owó tá a fún yín ní dúkìá.
فتقعدوا
Fatakundu fukọra, ẹ wà di tálíkà.
الله أكبر.
Eléyìí ní jẹ́kọ̀ọ́ ṣẹ́ńgì tó bá wà lọ́wọ́ rẹ, má fi jẹun tán, má fọwọ́ mẹ́ wá jẹun. Kó yá sí pé gbogbo ìjẹ ni wọ́n mọ̀, ọmọ kẹ̀kẹ́ jù jẹ lọ. Ọlọ́run ní gbogbo ohun tá a ní kẹ́ mọ́ tayọ ẹnu àlá ń díẹ̀, bẹ́ẹ̀ bàjẹ́ ẹ̀jẹ̀ wọn tí wọ́n sì, bẹ́ẹ̀ bá mu ẹmu wọn tí wọ́n sì, ẹ má tẹ̀yọ ẹnu àlá, ẹ má ṣe kọjá ohun tẹ̀ lágbára, ẹ má lọ fọwọ́ ara yín fi wá wàhálà ìdààmú fúnra ara yín nínú ìgbésí ayé. Àfa àwọn Zaji ló sọ yìí pé
على هذا إذا أعطى الإنسان كل ماله ولم يوصل إلى عياله شيئا.
Nínú nǹkan tí ń jẹ́ ìgbẹ́rùgbọ́n ìtayẹnu àlà, ẹlòmíì yóò fẹ́ ṣe gbajúmọ̀, àbọ̀ fẹ́ solówó, yóò máa wá náwó fáwọn èèyàn, yóò máa náwó fáwọn èèyàn níta, yóò ná fọkùnrin, yóò ná fọbìnrin, yóò ná fọmọdé, yóò ná fún àgbàlagbà. Kò ní wá mú èyí tó fi ń kéré jù nínú dúkìá yìí kọ́ na lérí àwọn tí wọ́n jẹ́ ìyàwó àtọmọ nínú ilé, kọ́ na fáwọn tí yọkàn máa ṣe gbajúmọ̀ níta ni wọ́n máa pọ̀ orúkọ ẹ̀ ń ta. Ìyàwó àtọmọ nínú ilé wọn ò róúnjẹ jẹ, wọ́n mú gàrí, gàrí yìí náà pa wọn lọ tọrọ ẹ ní, yóò sì máa kígbe, wọ́n máa ṣe gbajúmọ̀ ń ta. Irú eléyìí ní fakọ̀dẹ̀ àsìráfà, ó ti ta ẹnu àlà lọ́dọ̀ Ọlọ́run, ó ti gbẹ́nu gbọ̀nrín. Àìmójútó ń ta ní kó mójútó ní, ó ti ṣe nǹkan kọjá ààlà tá a fún un. Irú ẹ̀ náà pọ̀ lẹ́wọ̀n ẹlòmíì tí wọ́n bá ti lè pé lórúkọ tí ń jẹ́, yóò kàn ná wọn ní owó ni, yóò náwó owó fún wọn, àwọn máa kì í, wọ́n máa kọrin kì í. Ọwọ́ àgbàgbé pé ìhun táyé bá sọ ni dà, òun ni wọ́n fi ń bóyàn. Ọlọ́run ní wala tusrifu innahu la yuhibbul musrifin.
يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين.
Ọlọ́run ní ẹ má tayọ ẹnu àlà, la tusrifu fi Tahrim, ẹ má tayọ ẹnu àlà nípa ibi táwọn Ọlọ́run ọba ṣe léèwọ̀. Gbogbo ohun tá a ṣe léèwọ̀ fún yín, tẹ́ ẹ bá dúró bẹ́ẹ̀ dúró, ẹ má tayọ ọbẹ̀. Bákan náà, wala ta'kulu haraman fa innahu israf. Ẹ má jẹun tọ́lọ́run ọba ṣe léèwọ̀. Gbogbo ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀ fún yín, ẹ má súnmọ́ dépò ẹ jẹ. Bákan náà,
لا تسرفوا في أكل ما زاد على الشبع فإنه مضر.
Níbi ìtayẹnu àlàyé, la tusrifu fi akil, ẹ má tayọ ẹnu àlà níbi jíjẹ.
ما زاد على الشبع.
Lẹ́yìn tẹ́ fi léekún lẹ́yìn ìgbà tẹ́ bá ti yó. Yorùbá ní a kì í jẹ sérí mo yó, ó ti yó.
Ìwọ náà ló lo síwọ́. Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n bá tún gbé oúnjẹ míì dé ní eruku lóhùn ẹ̀ bá ń dá báyìí ló tún ní bá bá tẹ̀ sọ pé ayó kíní ń pè wá, kí ni tí ń pè ẹ́, kí ni nǹkan tí ń pè ẹ́? Ẹ̀rí ọwọ́ àjókòó, ọmọ wa jẹ, ọmọ fóúnjẹ kan, ọmọ fìràn kan, ọmọ fóúnjẹ kan. Fa iná ń dà, torí pé ìmọ̀ fóúnjẹ kankan ní ìjẹsẹ́rì mu yóò nù, ìnira ní mọ̀ nǹkó bá làáfíà. Ìtayẹnu àlà ní gbogbo ntọ́lọ́hún ní ẹṣẹ́ níwọ̀ntúnwọ̀nsì, ìnira ní jẹ́. Béèyàn bá tẹyọ ẹnu àlà níbi ntọ́tọ́ pàápàá, ìnira ní jẹ́ fara, ìnira ní jẹ́ nú ẹ̀sìn, ìnira ní jẹ́ fóun náà nínú ìgbésí ayé. Ẹ mọ́ tayọ ẹnu àlà. Ọlọ́run ní àwọn ẹni tí Ọlọ́run fi àìkọ̀tayọ ẹnu àlà yìí, ó fi gbógo fáwọn nǹkan, ó fi kì wọ́n ní Al-Qur'ani. Nígbà tí ń ròyìn wọ́n bọ̀, ó ní walladhina idha anfaqu lam yusrifu wa lam yaqturu wa kana bayna dhalika qawama.
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
Ọlọ́run láwọn kan bẹ nínú àwọn èèyàn tí wọ́n mọ̀ wọn ara wọn.
إذا أنفقوا.
Idha anfaqu, nígbà tí wọ́n bá ń ná owó.
لم يسرفوا.
Wọn kì í tayọ ẹnu àlà níbi níná.
ولم يقتروا.
Wọn kì í sì í ká ọwọ́ kò níbi níná.
وكان بين ذلك قواما.
Àwọn tá a wí láàrin méjèèjì tá a wí yìí, láàrin níná àti ìkáwọ́kò, wọn á wá dúró sáàrin, wọn á wá ṣe níwọ̀ntúnwọ̀nsì, wọn ò ní ná lánàá jù, wọn ò ní káwọ́kò jù. Lọ́jọ̀gbọ́n fi sọ pé bẹ́ẹ̀nà tẹ́bù zírín wàbùkùlì rútíbàtún wákìlá hazeni nzada qatal wákìlá hazeni nzada qatal.
رتبة. بين تبذير وبخل رتبة.
Láàrin afẹ́ máa ná iná àpà.
بين تبذير وبخل رتبة.
Ìmọ̀ ná owó nínàkúnà. Àti ìyá ahun.
رتبة.
Rútùbàtún, ìpele kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ipò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ibẹ̀ ló yẹ kọ́ máa nẹ́bí Ádámà dúró sí. Ibẹ̀ ni kó dúró sí nínú ìgbésí ayé. Yóò ṣe sàrá ni, ibẹ̀ ni kó dúró sí. Yóò fún yẹn lówó ni, ibẹ̀ ni kó dúró sí. Yóò jẹ ni, ibẹ̀ àárín ibẹ̀ náà ni kó dúró sí. Kò ní ná ìná àpà, bẹ́ẹ̀ sì ni kò ní ya ahun, nítorí pé wákìlá hazeni nzada qata wákìlá hazeni nzada. Ìkíní kejì àwọn méjèèjì, nzada tọ́ba lọ lé síta yọ ibi tá a ní kẹ́sẹ̀ sí kọ̀tá nkó parun báyàn ń pani.
الله أكبر.
Bọ́ ọba ná iná àpàjù, ọba rẹ̀ níbi tó fẹ́. Tọ́ ọba sì ya ahun jù, olórúkọ wọn náà ní gbádùn ara rẹ̀, ara rẹ̀ ò sì ní gbádùn rẹ̀.
والذين إذا أنفقوا لم يسرفوا.
Àwọn láwọn tó já sí pé wọ́n mọ̀ wọn ara wọn.
لم ولم يقتروا.
Wọn ò tayọ ẹnu àlà. Wọn ò gbẹ́rù gbọ́n wọn ò sì háwọ́.
ذلك قواما.
Wọ́n ṣe é níwọ̀ntúnwọ̀nsì. Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì ń pè wá sí àkíyèsí. Jẹ́bi ihun tọ́lọ́wọ́ bá sọ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní wala taj'al yadaka maghlulatan ila unuqik.
ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا.
Ọlọ́run ní wa Ànábì, má ṣe ṣe ọwọ́ rẹ.
ولا تجعل يدك مغلولة
lẹ́nu tí ó hà dì í mọ́ bí ọrùn rẹ.
ولا تبسطها.
Má ha ọwọ́. Ìtumọ̀ bí ọkọjá pé wọ́n Muhammad, má jẹ́ ọwọ́ rẹ ó lé, má ha ọwọ́, má ha ọwọ́. Ìyẹn ní pé má ha ọwọ́ dépò wípé ń tọ́tọ́ kẹ́sì ò ní ṣe.
ولا تبسطها البسط
Má sì tẹ́ ọwọ́ náà ní títẹ́ pẹrẹrẹ tẹnikẹ́ni ó débẹ̀ yọ ọmọ buti ẹ̀mẹ́.
فتقعد ملوما محسورا.
Àkíyèsí Ọlọ́run pé ànẹ́bí sí ni pé ìwọ ọmọ ànẹ́bí Adam, má ha ọwọ́ rẹ nípa ọkọ̀ òní na owó àbó òní ṣètò Ọlọ́run.
Bákan náà, wọ́n sì wá máa wá ná owó náà ní ìnákúnà.
Allah.
Torí pé tó o bá lọ́hùn wọn máa ná nínàkúnà, ọ wá padà wá di màlúùmán, ẹni tí èébú wọ́n máa bu ọ, torí tí ọba sí lọ́wọ́ ẹ̀ mọ ohun tí wọ́n sọ ẹ́ dàní ni wọ́n fi padà bu ọ.
ملوما.
Àwọn ni wọ́n ń péjọ lánàá ni wọ́n sọ pé president kò sírú rẹ̀. Àwọn ni wọ́n péjọ lánàá ni wọ́n sọ pé ìwọ ni, ìwọ ni. Tó bá wá dọjọ́ ẹni tí wọ́n bá wá bi ọ́ léèrè, tó o bá rí fún wọn, fẹ́tẹ̀kùn dẹ̀mẹ́lò wọn, ọ̀dẹ̀ ni èébú wọn. Mahasuran, yóò wá di pé kò ní sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́. Bọ́ ọ bá wọ̀ tún, ò ní rí. Bọ́ ọ bá wòsì, ò ní rí. Bọ́ ọ bá wo wájú, ò ní rẹ́ nìkan. Bọ́ ọ wẹ̀yìn, ò ní rẹ́ nìkan. Yorùbá ní ọwọ́ epo lọ́mọ aráyé máa ń bá ní lá.
Allah.
Ẹnìkan kì í bá ní láwọ́ ẹ̀jẹ̀, ẹnìkan kì í bá ní lọ́wọ́ ẹ̀jẹ̀. Lọ́lọ́run fi kọ́ ànábì wa Muhammad lẹ́kọ̀ọ́ kọ́ máa jẹ́ kọ́ bá wa náà yìí pé gbogbo ohun tẹ́ bá ṣe láyé, ẹ ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Sallallahu alaihi wasallam. Allah Allah.
Ẹ ṣe wọ̀ntúnwọ̀nsì, ẹ dúró sáàárín, ẹ má ná ìnákúnà jù, ẹ má ná ìná àpà, ẹ má jẹ́ kí ìná àpà wọnú owó yín. Bákan náà, ẹ sì má ha ọwọ́. Lànàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nígbà tá ànábì ó kì wá nílọ nípa al-israf wa-tabzir, ìtayọ ẹnu àlà àti ìnákùnà, ìná àpà.
Qala.
Ànábì sọ pé inna Allaha yarda lakum thalatha.
Wa yakrahu lakum thalatha.
Ọba tó ní yín, ó dunnú, ó yọ́nú sí nǹkan mẹ́ta fún yín, ẹ̀yin àlùmọ́ mi, gbogbo yín yányá. Ọba tó ní yín, ó yọ́nú sí nǹkan mẹ́ta. Bákan náà, ó sì kórìíra nǹkan mẹ́ta ń sàkà ní yín pé ẹ gbọ́dọ̀ ṣe.
Fayarda lakum an ta'budu.
Ọba náà dunnú sí pé kẹjọ́ sí fóun Ọlọ́run nìkan, ẹ gbọ́dọ̀ wórogún fóun Ọlọ́run. Ọba náà dunnú sí pé òun ni kẹ́sìn, ẹ mọ̀ wórogún fóun Ọlọ́run.
Wa an ta'tasimu bihablillahi
Bákan náà, kẹ́sì dì mọ́ òpó Ọlọ́run ọba, ẹ gbọ́dọ̀ ṣe ayín káyọ̀káyọ̀.
Wala tafarraqu wa yakrah lakum qila wa qala.
Ọba tó wá wí, ọba tá a wí, ọba náà kórìíra ń ṣàgárí. Kí làwọn nǹkan tọ́lọ́run kórìíra kékeré mọ̀ sí?
Qila wa qala.
Ọlọ́run ọ̀fẹ́ yín fẹ́ qila wa qala. Wọ́n sọ pé, wọ́n wí pé, ẹ̀rí wọ́n sọ yí pé ló ń pé lágbájá sọ wípé àwọn ọ̀rọ̀ nì Ọlọ́run ọ̀fẹ́, òun làwọn èèyàn sì fi ń jẹun ní àwùjọ.
Wa kathrata
Òun làwọn kan mú bí iṣẹ́ wọn ò níṣẹ́ méjì, bílẹ̀ bá ti mọ́, àfi kí wọ́n he ọ̀rọ̀, kí wọ́n lọ sọ pé a gbọ́ pé lágbájá sọ pé, a gbọ́ pé lágbájá sọ pé nì kì í ṣe ọ̀rọ̀ tó dáhùn tọ́lọ́ ń kórira nísàgà ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jálè ọmọ ànábì ni. Lẹ́yìn náà,
Wa kathrata su'al.
Kásì Ọlọ́run kórira ẹ pé àpọ̀jù béèrè, àpọ̀jù béèrè, àpọ̀jù ọwọ́ títẹ́ kẹ́ mọ́ béèrè, ẹ̀rí àpọ̀jù béèrè Ọlọ́run ọ̀fẹ́.
Wa ida'atal mal.
Àti ìṣe owó lófò, ìmánu owó, ìṣe owó lófò, gẹ́gẹ́ bí a ti ń ṣe nínú sáà yìí, nínú ìgbà yìí. Bẹ́nìkan fẹ́ ṣe nǹkan ní ìsín, wọ́n ó ṣòwò lófò, wọ́n á ṣòwò bíi pé owó náà ibìkan wà tí wọ́n ń he, tó sì yá sí pé ìyá náà ni wọ́n ń jẹ́ kí wọ́n tọ́ kàn án. Kọ́dà ẹlòmíín náà tó wá mọ̀ wọn rẹ̀. Ìwọ tọ́já sí pé bó o ti rí lórí ni, bó o ti mọ lọ́mọ ẹni nígbà àwọn tọ́lọ́hún kẹ́ńtò sáfù, ó sì mọ wọn rẹ̀. Ọmọ yìí pé bí wọ́n bá ká, bí wọ́n bá pa ẹ́ pọ̀, òkun ọwọ́. Ìwọ náà lọ tó sáfù, wàá lọ mírí ipe ha ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí wọ́n sì gbà. Àwọn ta ló fẹ́ gbà? Ọba rẹ̀ ẹnu jẹ́ ni, ọba rẹ̀ ń ṣe jẹ́ ni. Gbogbo ohun tí ń jẹun tó fi ń lọ tó fi ń bọ̀, òun lọ padà wá nu lọ́wọ́ abára ẹ̀ fátakùn dàmẹ́lò màmá so. Ọwọ́ abára rẹ̀ ní tálíkà tí ò sí nǹkan kan mọ́.
Maluman
Ọlọ́bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n dán wò lánàá, ibo wọn ti bára wọn, Ibo wọn bára wọn.
Allahu akbar.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́sẹ̀ ìwọ̀ntúnwọ̀nsì, ẹ má tayọ ẹnu àlà, ẹ sì má ná ìnákùnà, nítorí pé ìtayọ ẹnu àlà yìí yóò sọ yín di aláìní, yóò sọ yín di ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́, yóò sì sọ yín di ẹni tí ò lákòjọ. Àwọn èèyàn máa wá sọ pé àwọn àjẹnú owó ẹ wọn lọ́mọ tó fowó ẹ ṣe o, nígbà tí ń dùn fún ta ló mọ̀.
Ànábì wa Muhammad ó tún pè wá sí àkíyèsí.
صلى الله عليه وسلم.
Ànábì ní kúlù washrabu watasaddaqu.
والبسوا ما لم يخالطه إسراف أو مخيلة.
Ànábì ní sallallahu alayhi wa sallam, Ànábì ní kúlù, ẹ máa jẹ, ẹ jẹun tọ́mọ́, washrabu, ẹ sì mu tọ́mọ́, Watasaddaqu, ẹ sì ṣe sàárà.
واشربوا وتصدقوا. والبسوا ما لم يخالطه إسراف أو مخيلة.
Walbasu, ẹ sì wá wọṣọ.
ما لم
Ma lam yukhalitu israfun aw makhila. Ẹ wọṣọ léyìí tí ò ní rò pọ̀ mọ́, léyìí tí ò ní dàpọ̀ mọ́ ìtayọ ẹnu àlà, Aw makhila, àbí ìṣe àlẹ́ àwò kárí mi kò ní dàpọ̀ mọ́.
أو مخيلة.
Àárín inú sáà yìí, ẹlòmíì náà ò lówó lọ́wọ́, ó tó lọ yaṣọ, ó tó lọ yọ fi aṣọ ìyàwó wọ́n fún wọn túláàsì, ọlọ́ jẹ gbèsè fi kún gbèsè. Táwọn bí wọ́n bá mú aṣọ olówó ńlá kan bì kan, wọ́n fokùn wẹ́ lọ́rùn túláàsì pé kọ́ ra ni. Àìkọ́ mọ wọn ara ẹni ìmọ̀ náà náà pa ẹlòmíì ọgbẹ́ dúkìá jáde pé kí n má ba àdílẹ́gbẹ́ ẹ̀ sì ń ṣera yín. Àwọn nǹkan yìí ń kọ́ bá Ọlọ́run ní gbogbo ohun tèmi Ọlọ́run tí n bá ti kọ̀ fún yín kẹ́ mọ́ ṣe nítorí àǹfààní ara yín ni. Èmi Ọlọ́run ò ní nǹkan tí n fẹ́ pín mẹ́. Àmọ́ tẹ́ ẹ bá tẹ̀lé, ẹ jèrè. Bẹ́ẹ̀ bá sì tẹ̀lé, ẹ ṣàbámọ̀. Irú ẹ̀ làwọn àbámọ̀ tá a mọ̀ rí. Ẹlòmíì náà yọ lọ ṣe fàájì tá a wí, yọ lọ agbo, yọ fẹ́ lọ jàǹjọ́ kejì, kò ní lówó ọkọ̀. Ẹlòmíì náà lọ ṣe fàájì tá a wí, wọ́n máa lé ọmọ ẹ̀ nílé ìwé, kò ní rówó san. Ó sì rówó tó fi lọ aṣọ tó fi lọ jó. Ǹjẹ́ ọmọ èdè ni ẹ̀ ń sì ń ronú? Abáyá tá sọ̀pọ̀ lọ́wọ́ gbàdúrà, Ọlọ́run gbàdúrà. Àṣejù wa lọ́pọ̀, ìtayẹ ẹnu àlà wa lọ́pọ̀, ìnákúnà wa pọ̀. Àyè lomi ọ̀fẹ́ ronú. Ẹ̀rí ẹlòmí ti wá dùdú pé tọ́ba kú dibi pé mo lù ń gbóngbó, àwọn wà mẹ́ wọ́n fún mi. Wọ́n fún ẹ lọ́wọ́ yìí, ọlá pé wọ́n yìí ní bùkátà ni o. Bẹ́ẹ̀ gba àbúrò kan bá ń fún ọ lọ́wọ́, ọlá pé kéè níyàwó ni. Bàbá dẹni tó níyàwó bùkátà dé, tọ́ba dẹni tó bímọ bùkátà ń gerí ara wọn ni wọn ò ní fún ọ mọ́. Tọ́ wá kalẹ̀ jòkó síbẹ̀. Gbogbo eléyìí ó yẹ kẹ́ máa rò ó wípé ń tọ́lọ́ wọn bá kọ́ ni. Ànábì ní kúlú washrabu watasaddaqu walbasu ma lam yukhalituhu israfun aw makhil.
والبسوا
Ẹ máa jẹ́ sí máa wọ́n ṣe sàárà léyìí tó ṣe pé kò ní wọ̀, kò ní rò pọ̀ mọ́. Ìtayọ ẹnu àlà àbálẹ̀ àwò bàbá wò kọ̀ wá síbi tí ìkọjá ààyè, ìtayọ ẹnu àlà, ìná àpà kò mọ́ sí agboolé tí ọmọ wọ̀ ní ìsìn. Àtẹni tó kéwú, àtẹni tí ò ké, ìná àpà, ìtayọ ẹnu àlà, ìkọjá ààyè ìwọ̀nù lè kó wá, ó sì ń jókòó síbẹ̀. Àìmọ̀ wa ara ẹni ọwá kúngbòrò. Ẹ̀rí lágbájá ṣe, èmi náà ó ṣe, tàmọ̀dú ṣe, èmi náà ó ṣe. Dákun, ǹjẹ́ òbí rẹ léèrè pé báwo lọ wà sí? Èèyàn máa ń wo rẹ̀ náà ni Yorùbá sọ pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ ní àwọn ẹ máa lọ dá gbèsè jọ, ẹ mọ̀ wá sáré káàkiri onígbèsè, ọmọ wa dúró, ọmọ ìlérí káàkiri. Ẹ ronú sí i. Ọlọ́run ní ẹ má tayọ ẹnu àlà, ẹ má ṣeun tó ju ẹ̀mí ara yín lọ, ẹ má múra yín kẹ́ wá ṣe níṣe wípé àwa láwa mẹ́. Ànábì ní Ọlọ́run ọ̀fẹ́ rú ẹ̀. Watasaddaqu walibasu ma lam yukhalituhu israf.
إسراف أو مخيلة.
Nítorí bẹ́ẹ̀ bá ṣe ń bẹ̀, ẹ̀ ṣe kò yọ ọmọ ìyá Ṣètánì, ẹ̀ ṣe kò ya ọmọ ìyá Ṣètánì tó jiyàn orí Ọlọ́run. Làwọn àfáà fi sọ fún wa wípé atẹ̀bùzír, iná àpàtàwí, ká máa ná owó sí àyè tí kìí ṣe tiẹ̀, àti ẹ̀lìsírọ́f, ìhun tá a mọ̀ ní ìtayẹnu àlà yìí, wọ́n ní káfà bilimari sarafan àyà kúkà kullama yashtahi. Wọ́n ní ó tó ní ìtayọ ẹnu àlà, ó tó, ó sì burú ní ìtayọ ẹnu àlà kí ọmọ ànábì Ádámà kó máa jẹ gbogbo ohun tí ẹ̀mí ẹ̀ bá ti ń lọ, ẹ̀mí ẹ̀ ọba ti wo ẹ̀mí ẹ̀. Èyí wù mí, jíjẹ ni, tọ̀hún wù mí, jíjẹ ni, kò wá kò fẹ́ léèwọ̀. Ẹlòmíì tún fi máa ń ṣe fáàrí pé gbogbo oúnjẹ wọn máa ń jẹ o, àfẹlẹ́dẹ̀. Kì í ṣe pé ẹlẹ́dẹ̀ tó jẹ ni.
Ṣèbọ́lọ́run ṣe léèwọ̀ ni? Ihun tó tọ́ pàápàá téèyàn bá ń kọjá ẹnu àlà ń bẹ̀, ìnira lọ́jẹ́. Ẹran pàápàá tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, kọ́ wá nígbà tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, gbogbo nǹkan ló máa ń jẹ, ọjẹ tútù, ọjẹ sísè, ọjẹ dídín, ọjẹ súnsun, ìwọ nìkan ní. Ọkọ nira bára rẹ, àlàáfíà rẹ wo ló ti. Ó tó lẹ́sẹ̀, ó sì tó ní ìtayọ ẹnu àlà kí ọmọ ànábì Adam kó máa jẹ gbogbo ohun tí ó bá ti wù ẹ̀mí. Eléyìí wù mí máa jẹ, eléyìí wù mí máa jẹ. Olú ẹ̀ ń kọ́lé àrùn sínú àgọ́ ara ni. Olú ẹ̀ ń kọ́lé àrùn sínú àgọ́ ara ni. Ẹ jẹ́ á ronú sí ọmọdé wa, làgbà wa, káwa ṣe gbogbo agbára láti ka ọwọ́ kò níbi ohun tá à ń pè ní ìtayọ ẹnu àlà àti ìmọ̀nà ìná àpà. Àfáwọ̀ Usman ọmọ Aswad wo ló ní kúntù àtúfúnmá Mujahid bil bayt.
فقال.
Ó ní mò ń ṣe tọ̀wáàfù pẹ̀lú àfá Mujahid. Òun ní sọ gbólóhùn yìí fún mi pé.
لو أنفق 10,000 درهم في طاعة الله ما كان مسرفا.
Ó ní ń sọ fóun pé bóun bá ń ná, bí ń bá ń ná bíi 10,000 owó sójú ọ̀nà Ọlọ́run, ma kana musrifa, mi ò tí ì jẹ́ni tó tayọ àlà, tó bá ti jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ni. Àmọ́ walau anfaqa dirhaman wahidan fi ma'siyatillahi kana minal musrifin.
لا كان من المسرفين.
Ó ní bàbá rà já sí pé mo lọ ná ẹyọ kan, fọ́nrán ẹyọ kan, fọ́nrán ẹyọ kan, kọ́ lọ ná sínú ẹ̀ṣẹ̀, kọ́ lọ ná fi ti ẹ̀ṣẹ̀ láti fi ṣe Ọlọ́run, eléyìí ti tayọ ẹnu àlà. Ìjà sí pé gbogbo ohun tá à ń pè ní ìtayọ ẹnu àlà yìí kì í ṣe kọ́pọ̀. Bí ẹ bá ti lè mú fẹ́ràn ẹyọ kan tọ́nà tó fi ti ìbàjẹ́ lẹ́yìn, gbogbo ẹni tó lè mú fúnra ẹyọ kan tọ́nà síbi ààyè ẹ̀ṣẹ̀, eléyìí ni ó ti tayọ ẹnu àlà, kì í ṣe yí pé kọ́kọ́. Kọ̀ wá síhun tá a lè wá ná síbi iṣẹ́ Ọlọ́run táwa sọ yìí pé èyí a ti ṣe, a ti tayọ ẹnu àlà, torí kò síbọ̀ ọba dàlí kìyàmọ̀ ọ ṣàbámọ̀ ńgbà tó ọba rí ládàá tọ́lọ́run bá sọ fún ẹ pé ah, báyìí ló pọ̀ tó, bí n bá mọ̀ pé báyìí ni ó tó ni, ìyìn bá ti ṣe kó pọ̀ tó báyìí lọ.
لو أنفق 10,000 درهم في طاعة الله ما كان مسرفا، ولو أنفق درهما واحدا في معصية الله كان من المسرفين.
Èyí tó wájú níbẹ̀ táwọn afáàpẹ́ ẹ̀sákìyèsí ẹni àtàwásùt.
في الإنفاق.
Tá a bá fẹ́ náwó, ká ṣe ká dúró láàrin ìṣe wọ̀ntúnwọ̀nsì. Ẹ̀rí wọn ni alayka bil qasdi bayna tariqataini, ọ̀dọ̀wọ́ rẹ láàrin àwọn ọ̀nà méjì, máa ṣe wọ̀ntúnwọ̀nsì tí nǹkan méjì bá wà nílẹ̀.
لا منع ولا إسراف
Kì í ṣe pé kọ́ ọkọ nǹkan fún yàn, wọ́n sì ṣe àṣejù ńgbà tó bá fẹ́ ná owó àbí ńgbà tó bá fẹ́ ṣe nǹkan, má hánà sì má ṣe kíni, sì má tayọ.
ولا
Bákan náà, má ha ọwọ́, sì má máa tẹ́ ọwọ́ ní tẹ́pẹlẹ kọ́ máa wá nánà kùnà.
ولا لا تكن رطبا.
Bákan náà, wala takun rọtúbà, má ṣe rẹ̀ ní dẹ̀gbẹ́, má ṣe rẹ̀ ní rútọ́bà, dàbínú tó tutù dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ ẹ táwọn èèyàn máa wá mú ọ, má ṣe rẹ̀ bí ọ̀sán nínú ìgbésí ayé tó yẹ pé àwọn èèyàn máa wá fọ̀ ọ́ mu, táwọn máa mú ọ bí ọ̀sán.
تعصر. ولا يابسا.
Ẹ̀rí ò ní mọ̀ bí èèyàn ṣe ń kára bóni tìbí bá dé yóò he ni yóò mú lọ, wọ́n tọ̀ òun náà bá dé yóò he ni yóò má ṣe rẹ̀ bẹ́ẹ̀. Bákan náà,
ولا يابسا.
má sì ṣe rẹ̀ ní gbígbẹ tẹ́yà sí pé ò ní ṣe ká. Ẹ̀rí tó yẹ pé máa yàn ọ́ bàbá ká ẹlẹ́kan náà ọkàn ṣẹ́ ni, má ṣe rẹ̀ bẹ́ẹ̀.
ولا تكن حلوا.
Má ṣe rẹ̀ ní dúdùn táwọn èèyàn máa wá lá ọ, wọ́n máa lá ọ ní ìlábóró ìlákẹ́gun, má ṣe rẹ̀ bẹ́ẹ̀ nínú ìgbésí ayé.
ولا مرا.
Wàlámù ra, má sì ṣe rẹ̀ ní ohun tó korò táwọn èèyàn máa tò ẹ́ dànù. Pàtàkì wọn pé á lè ṣe korò báyìí, wọ́n máa tú dànù. Gbé àárín ni kó o gbé. Òun lọ kọ́tọ́lọ́hún kọ́ Ànábì wa Muhammad náà ló fi sọ pé wala taj'al yadaka maghlulatan ila unuqi.
عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا.
Láàrin Àìkọ̀ há ọwọ́, àìkọ̀ tẹ́ pẹ́rẹ́, ibẹ̀ ni kí wọ́n Muhammad dúró sí, ibẹ̀ ni kí wọ́n máa nẹ́bí Ádámà náà kó dúró sí. Ìná àpá wa pọ̀ lọ rẹpẹtẹ. Gbogbo ọ̀nà tá à ń gbà ná kò sí àwa náà mọ̀. Ìtayọ ẹnu aláwa àwa náà mọ̀. Kì í ṣègbà tá a bá tún júwèé ẹ̀ fún wa tá a fi mọ̀ pé gbogbo tá à ń ṣe yìí kò bá a mú, kò bọ́ sí i. Ọ̀jọ̀gbọ́n sọ pé alayka bi awsatil umuri fa innaha najatu wala tarkab zalulan wala saba.
عليك بأوساط الأمور فإنها نجاة ولا تركب ذلولا ولا صعبا.
Ọ̀dọ̀wọ́ rẹ nípa pé kó o máa ṣe ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan tó bá ṣe láyé. Nítorí pé ìṣe ìwọ̀ntúnwọ̀nsì táyì tá a ní kó ṣe ìnàjàtù, òun náà ni tó jẹ́ kó o máa yege.
ولا تركب ذلولا ولا
Má wọkọ̀ ẹ̀tẹ́, má wọkọ̀ ẹ̀tẹ́ láyé, má sì wọkọ̀ àpáǹlé, má wọkọ̀ ẹ̀tẹ́, má wọkọ̀ tí ó sọ ẹ́ da lábùkù. Wọ́n ní àwọn ni wọ́n ń bọ̀ ni, àwọn ni wọ́n ń bọ̀ ni. Ìhun táyé bá sì sọ ẹ́ dà, wọ́n fi mọ́ bu ọ́. Má ṣe bẹ́ẹ̀, torí pé bẹ́ẹ̀ náà tẹ̀ bú sí ìrìn wà búkú lè rò tẹ̀ bá tún wákìlá ṣe ní ń sá dákọ̀tà wákìlá ṣe ní ń sá.
صدقة.
Àyè tó yẹ kó dúró sí láàrin àìkò ṣe ahun, àìkò nánà àpà, wáyè àárín ni kó dúró síbẹ̀, torí ìkíní kejì wọn tó bá lè lé sí ọkọ̀ parun bẹ́ẹ̀ mu.
وكلا هذين صدقة.
Nítorí pé àtúbọ̀tán bú, ìgbẹ̀yìn bú ní máa ń bẹ lẹ́yìn ìmọ̀ tayọ àlà, ìmọ̀ nánà àpà. Àkọ́kọ́ ìgbẹ̀yìn bú tí ń bẹ fún gbogbo ẹni tí bá ń tayọ àlà bí nánà àpà, òun ni kíni?
الإسراف وحده لسبب
Lè sábàbí Adam mahabatillah, kò ní rí fífẹ́ tọ́lọ́run. Gbogbo onílà àpà, Ọlọ́run lóhun Ọlọ́run ò fẹ́ wọn. Innahu la yuhibbu.
يحب
Ọlọ́run lóhun Ọlọ́run ò fẹ́ gbogbo onílà àpà, gbogbo ẹni tí ń tayọ àlà láyé, Ọlọ́run lóhun Ọlọ́run ò fẹ́ wọn. Bákan náà, el israfu fil akl.
يضر.
Ìmọ̀ wá tayọ ẹnu àlà níbi jíjẹ.
يضر بصحة الإنسان.
A máa kó ìnira bá àlàáfíà ọmọ èdè nìyẹn.
ويجعله كسولا.
Ẹ̀yin lọ́jọ̀gbọ́n mi sọ pé salasu muhlikatil anami.
وداعية صحيح
Nǹkan mẹ́ta ń bẹ láyé, a máa sin ọmọ èdè nìyẹn lóko parun. Àkọ́kọ́, ìmọ̀ ń pe ẹni tó lálàáfíà lọ síbi àárẹ̀. Àkọ́kọ́, àwọn tó bá lè mú nǹkan jù, àtẹ̀gbẹ́ ẹni tó lòun mú nǹkan tó tọ́, àwọn tẹ̀tẹ̀ tó wá mu haramu pọ̀. Kódà tó bá tún jẹ́ nǹkan ẹ̀tọ́ pàápàá, tó jẹ́ sìkèrè pàápàá ló fẹ́ máa mú, kò gbọ́dọ̀ ṣàṣejù níbi mímu. Tó o bá lọ ṣàṣejù sìkèrè níbi mímu, ó ń pe glycémie lẹ́jọ́ ni.
دوام مدامة ودواء.
Téèyàn bá lè mu àmupayè, àmujù nínú ohun tó jẹ́ nǹkan mímu léyìí tọ́tọ́, kódà ká tó sọ pé ìtí ọ̀tọ̀. Lẹ́yìn náà, wádà wá àmù wàtí téèyàn bá lè jẹ, téèyàn lè gẹṣin obìnrin jù, tó lè gẹṣin obìnrin jù, ń parẹ́ díẹ̀díẹ̀ ni.
وإدخال
Wàyídì halùtọ̀ àmù ìlàtọ̀ àmì, kéèyàn máa wá tí oúnjẹ bọnú oúnjẹ ọjọ́ yìí wùṣe. Ìwọ nìkan débi ìnáwó, wọ́n gbóúnjẹ kíní wá, ọjẹ́ èkejì, ó tún jẹ, ẹ̀kẹta ọjẹ́, ẹ̀kẹrin ọjẹ́, ó sì ń ranjú, ó sì jókòó, ó dìde, ó sì ń jẹ gbogbo èyí. Ó ní àmọ́ fẹ́ jẹ owó mi ni, ọmọ sáà aṣọ ọfẹ́ jẹ owó ẹ̀, ọkọ̀lé àárẹ̀ sí rẹ̀ la. Eléyìí ni asinidébi àárẹ̀, asinidébi kíyàn má lálàáfíà. Oúnjẹ ló sọ àárẹ̀, oúnjẹ ló sọ àwọ̀ ẹlòmíì kalẹ̀ dèní, oúnjẹ ló pa ẹlòmíì níbi ìjẹkújẹ, àìmọ̀mọ̀ wọn rẹ̀ yóò wá ranjú, yóò jẹ, yóò wá máa jẹun lóúnjẹ. Ẹlòmíì ò ní tìjú, kò ní tìjú. Eléyìí ọjọ́ ẹ̀kọ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa nípa wípé ká yé níbi ìtayọ ẹnu àlà, ká sì yé níbi ìnákùná. Gbogbo àwọn nǹkan tó da tó da tá a ti sọ, tá a ti bàjẹ́ níbi ìnákùná, ẹ̀yà padà mẹ́. Ọlọ́run wọn ṣamánà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
الله أكبر،